Náà ló gbé mi wá síta torí Yorùbá bọ̀, wọ́n ní awífúnni kó tó dání, wọ́n ní àgbà ìjàkadì ni. Yorùbá ní ajá tí ó bá sọnù, wọ́n ní kò sì ní gbọ́ fèrè ọlọ́dẹ. Bíbélì wa sọ wípé ẹni tí bàbá bá fẹ́ràn ni bàbá máa ń bá wí. Kí ló mú ká máa pa àwọn àṣàmọ̀ ọ̀rọ̀ yìí lórí ìkànnì tá a wà yìí tá à ń pè ní Ìyálájé Courtroom Show? Ní ìgbà tí ọ̀rọ̀ arákùnrin yìí tí ó kọ́kọ́ bẹ̀rẹ̀ jò ní, a rí wípé apá rẹ̀ ti wá ń wú ju tán lọ. A rí wípé ìgbéraga ti gbé e wọ̀ bí ẹ̀wù. A rí wípé ẹ̀mí ìjọra ẹni lójú ó mọ̀ tí ń wọnú arákùnrin yìí. Asáré jáde síta gẹ́gẹ́ bí abiyamọ láti pè é padà, láti pe àkíyèsí ẹ̀ pé wò mí. Nínú kéèyàn máa sọ̀rọ̀ kó máa pèdè, a máa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, àwa ti fi jẹ́ èèyàn, àti ẹ̀ tí ì jẹ́ nǹkan kan níwájú Ọlọ́run. Ọlọ́run á tún gbé wa ga jù báyìí lọ. Ọlọ́run á gbé wọn náà ga o, à ń bọ̀ ná. Àwa náà wá bù nínú omi ọgbọ́n tiwa, a ní ká fún wọn kí wọn náà mu. Pé ẹ̀dá ènìyàn ẹ̀ tẹ̀lẹ̀ bàṣubàṣu bó ṣe ń tẹ̀lẹ̀ bàṣubàṣu tó ń ṣàárín gbangba o. Bí Yorùbá bá tiẹ̀ wá sọ pé odò tó bá tojú ẹni kú, wọ́n ní kò lè gbé èèyàn lọ. Ìyún ò wá ní kéèyàn wá sọ pé òun fẹ́ máa tọ́ sódò. Torí ìgbà míì máa wà, odò lè má gbé èèyàn lọ kí crocodile wà ńbẹ̀ kó sì gbé hánu. Tàbí kójò láwà ńbẹ̀. A máa ń sọ fún ẹ jẹ́ ká rọra tẹ̀lẹ̀, ẹ mọ̀ já mọ́ tẹ̀lẹ̀ báṣubàṣu. Mo pè àkíyèsí ẹ̀ sí lórí àwọn ètò mi, mo ní Funny Thinker, mo ní ayé ò rí bẹ́ẹ̀ bó o ṣe fẹ́ máa ṣe yìí. Ta ló ń ṣerú ẹ̀ tí mo jẹ? Èmi ò tí ì rí. Onígbéraga, ìjọra ẹni lójú, àìkàyàn sí pẹ̀lú ìwà ìmoore. Yorùbá ní àìwí bẹ́ẹ̀ ká kú bẹ́ẹ̀. Ó jẹ́ kí n tó ò tí ì jẹ́, o rò bó o ti jẹ́, o wá jẹ́ kó intoxicate ẹ. Ìwọ tó lọ́rùn ọba mi tó fẹ́ ṣíjú àánú wò, Ọlọ́run ọba mi ò tiẹ̀ tí ì bẹ̀rẹ̀ iṣẹ́ ẹ̀ rárá rárá nú ayé ẹ̀, o ti jẹ́ ká mọrú èèyàn, o ti jẹ́ ká mọrú èèyàn tó jẹ́. Yorùbá máa ń pòwe kan wípé bí èèyàn ò bá tí ì lówó lọ́wọ́, wọ́n ní ìwọ oníwà lá máa wù. Bí chẹ́ńjì díẹ̀ bá ti wà lọ́wọ́ rẹ̀ lámọ̀ pé àṣewà rẹ̀ rèé. Àwọn ìwọ oníwà ló ń wù nígbà tí o rò wípé owó ṣéǹjì díẹ̀ ó ti wà lọ́wọ́ ẹ̀. Yorùbá ní odò tó bá gbàgbé orísun ẹ̀ wọ́n lágbẹ. Olórin kan máa ń kọrin kan ṣọ́ọ̀ṣì wá ní mo wo bí tí mo ti bẹ̀rẹ̀, mo wo bí tí mo dé, mo wo bí tí mo ti bẹ̀rẹ̀, mo wo bí tí mo dé, mo rí pé gbogbo ògo ló yẹ ọ́ bàbá. Kó o tó máa fògo fún Ọlọ́run, ìyẹn ni pé o ti ní àròjinlẹ̀ ibi tó o ti ń bọ̀, ibi tọ́lọ́run mú ọ dé lónìí, ipò tó wà, ó wà mọ́ dúpẹ́. Kàkà kí wọ Funny Thinker kó o ro ibi tó o ti ń bọ̀. Nígbà táwọn akọ́kọ́ máa mẹ́ àkàndámù ẹ̀ àti àmọ̀ ẹ́ pẹ̀lú àwọn àǹtí àbíbá nǹkan kan, ọmọ Wùmí Wùmí àbíbá lè kéré lọ́jọ́ orí, ọmọ Wùmí lè mọ̀ tó ọ. Ṣùgbọ́n láwọn lo àwọn tẹ́ ẹjọ́ ti bẹ̀rẹ̀ yẹn, táyé ti tibẹ̀ mọ́ ẹ yẹn, Ọlọ́run lò wọ́n fún ẹ, ó wá gbàgbé ọ̀mùtí ẹ wá gbàgbé ìṣẹ́.
Ò wá gapá, ò wá bá wọn ṣe mọ́, ò bá wọn sọ̀rọ̀ mọ́, ò pè wọ́n mọ́, ò yọjú sí wọn mọ́, òròbó ti arrive. Ọmọwùmí wá jáde, ó sọ̀rọ̀ kan lọ́jọ́ yẹn. Wọn ò kúkú bínú, ó ṣàǹtẹ́wọ́ báyìí náà ni. Ó ní tọ̀ àwọn fi gbogbo ẹ̀ sọ, ó lóò tiẹ̀ rántí mọ́. Ó dẹ̀ advice ẹ pé kò rọra o, despite the fact pé nǹkan tó o ṣe fún wọn. So ìwọ̀n change kékeré tó ti wà lọ́wọ́ ẹ yẹn, ẹ sister mi Abọ́sẹ̀dé ẹ JMK, change kékeré tó ti yà wà lọ́wọ́ ẹ yẹn, o ti yà tètè gbéraga síbi tó ti ń bọ̀, àwọn tẹ́ ẹ ti jọ ń bẹ̀rẹ̀, àwọn tẹ́ ẹ ti jọ ń jẹ, tẹ́ ẹ ti jọ ń mu, o ti yà ṣe kí ni, o ti yà ṣe, o ti yà jù wọ́n lọ nìyẹn. Level ẹ ti yà yàtọ̀. Ìwọ tó o ti ní level. Ìyẹn kan náà púpọ̀. Oríyọmí Hamzat tún wá discover pé ah, ẹnìkan yìí kan wà lórí TikTok. Bí àwọn èèyàn ṣe máa ń gbé iṣẹ́, ṣé o fi Oríyọmí jókòó lórí pé TikTok ẹ̀yìn ẹ̀yìn funny thinker kan lélẹ́yìí o, àwọn èèyàn ló máa máa tag ẹ̀. Ìyàwó Oríyọmí tó ń ta mọ́ínmọ́ín lọ́mọ kékeré yẹn, kọ́nà bá mi bless ẹ̀, kó bá mi lọ́rọ̀ ẹ̀mí ẹ̀, kó dàgbà, kó dògbò, kó má kánjú kó káwọn ìyá ẹ̀ náà kí wọ́n jèrè ẹ̀, kọ́mọ náà jẹ́ èèyàn láyé. Mọ́ínmọ́ín náà ń tà. Ṣé wọ́n lórí Yọmí ra mọ́ínmọ́ín lórí street ni? Àwọn èèyàn tag, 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 tag Oríyọmí. Tó tag yẹn bá ti ń pọ̀ jù, Oríyọmí àwòkọ́ rẹ̀ pé àwọn ènìyàn mi wọ́n fẹ́ kí n ṣe nǹkan lé lórí báyìí ni. Kí náà àwọn èèyàn mi ń sọ fún mi, ó rẹ̀ pé àwọn èèyàn mi fẹ́ kí n gbé ìgbésẹ̀ ni wọ́n ṣe ń tag mi. Ìwọ ò mọ̀ wípé owó àjọrọ ẹ lójú òfin pé ìpè bóyá Oríyọmí kan jókòó lórí ẹ lórí screen. Ah, ẹ bá mi mú bàbá yẹn wá, mo fẹ́ lọ sí radio station. Àìmọye àwọn tó jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ lọ́yọ̀ọ́ State, sọ̀rọ̀sọ̀rọ̀ ó ní sọ ní fi ní mítì àwọn ẹgbẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ lọ́yọ̀ọ́ State ni. Kó o lọ rí báwọn ẹgbẹ́ àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ tí wọ́n ṣe, àwọn tó tún kọ́ṣẹ́ gan òtún ní wá meeting, àwọn ọ̀gá ló tún bá wá meeting. Kí n tó kúrò ní Nàìjíríà, I was the vice chairman ẹgbẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ lọ́yọ̀ọ́ State. Ìgbà yẹn à ń jẹ́ FIBAN. FIBAN náà ṣì wà ná, FIBAN, under FIBAN nígbà náà. Kí ló ń bá mi sọ yìí? O ò ráwọn èèyàn alálùbáríkà tó wà ń bẹ̀ ni. Àwọn míì ò tiẹ̀ kì í wá meeting rárá. Ìyẹn tó wá ń kọ́. Àwọn míì tún kọ́ṣẹ́, àwọn míì, àwọn tó study mass communication wọ́n wà ní school, àwọn tó jẹ́ graduate wà ní, àwọn tó ń ṣe IT wà bẹ́ẹ̀ náà. Tọ́lọ́hun ti bùkún fún, tọ́lọ́hun ti fún ọ ní talent. Ṣùgbọ́n náà wọ́n wá kọjú sí ẹ, ẹ mọ́mí Adéjọkẹ́ Ọláìyá, my sister, ṣàlàáfíà ni. Ọlọ́run wá ṣàánú ẹ. Wọ́n wá ní kó wá, kó wọ́n wá máa kó wá máa fún ẹ ní program bíi kó wá máa ṣe lágídígbò. Wọ́n fún ẹ nílẹ̀. Ọlọ́run ti ń jẹ́ káyé orí ọ. Ìwọ wá ti gbàgbé pé òwe Yorùbá kan ló sọ pé bí Yorùbá ti rẹ́ni bá rìnrìn ọlà, wọ́n lẹ́ ọlà òkè ń yá. Ó ti wá pè pé Oríyọmí Hamzat kò invite you pé kó wá máa ṣe show fìpò ti arrive. Ó ti wá blow wings gan. Bí nǹkan kan bá tiẹ̀ wá rújú pọ̀ láàrin ìwà àti Oríyọmí Hamzat, ó lè lọ bá kẹjọ sọ̀rọ̀ wọ́n náà wọ́n. Níjọ́ tó lọ sọ́dọ̀ Oríyọmí Hamzat tí wọ́n tọ kámẹ́rà, everybody was, "Ah, Oríyọmí Hamzat, ah, God bless you," and dúpẹ́ lọ́wọ́ ẹ̀ ní gbogbo wa and cut ẹ̀ ní pé "Thank you so much, Oríyọmí Hamzat." Tó ń ṣe kẹ̀kẹ́kẹ́, tó ń ṣe bí ẹni pé jẹ́tù jẹ́tù bẹ́ẹ̀ pé òní lọ, ó ṣe bẹ́ẹ̀ pé òní jẹ́ kọ́kọ́ tán. Àfìgbà tó bọ́ sórí afẹ́fẹ́ ló bá ń pòwe, bàbá olóore, àwọn olóore ṣe kinní kan, olóore ò kì í ṣọlọ́run, àwọn olóore ṣe wá bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ sórí Yomi Hamzat lẹ́nu ẹ̀. Mo jáde, mo sọ fún ẹ, mo lọ́rọ̀ yẹn ju ẹnu ẹ̀ lọ. How dare you? Béèyàn bá fẹ́ ṣèyàn lóore, tó o bá wá fi orí yẹn, wàá lọ in peace ni. Kì í ṣe pé wàá bọ́ sórí afẹ́fẹ́, wàá máa dent image ẹni lẹ́yìn. Ó bẹ̀rẹ̀ sí dent image Oríyọmí Hamzat. Àwọn kan máa ń ṣe gbàgbọ́ sórí Yomi nítorí tiẹ̀. Ìwọ náà wá bọ́ sórí TikTok, ẹ máa bọ́ láyọ̀nù. Àánú ẹ ṣe mí.
Ṣé mo sọ fún ẹjọ́, mo ní ọjọ́ kìíní àná, mo ní ṣe gbogbo àwọn commenters yẹn, ọkọ máa push ẹ, push ẹ, push ẹ, wọ́n á fìpò jẹ́ nǹkan. Kémi wá mọ Kóríyọmí máa sọ pé kémi wà ní radio station, pé mi òun ò fẹ́ rí mi, kí n mọ̀ ṣe TikTok mọ́. Ah, ní TikTok táwọn èèyàn mi ti ń bó láyọ̀ fún mi. Ah, ní TikTok tẹ́yìn èèyàn dáadáa wà. Ah, ní TikTok tẹ́yìn kinní kan wà. Àwọn èèyàn yẹn wá dà, wọ́n padà mọ̀ pálá ìmúre yẹn. Mo wọ́n ní. Ajáde sí adé pé kó lọ bẹ Oríyọmí Hamzat. Tí wọ́n ṣe apologize ló ṣe apologize yẹn. Sórí apology tó rò bó ṣe lọ́jọ́ kìíní àná, ọ̀rọ̀ ẹ̀ dàbí ọ̀rọ̀ Táyé Currency ni. Kápẹ́ the first apology, àpò ara ẹ̀ ló ṣe sí, àgbà tó padà lọ ṣe normal. Títáyé Currency pẹ̀lú gbogbo ohun tó jẹ́, tí wọ́n lè dúró lẹ́gbẹ̀ẹ́ Táyé Currency ni? Tó bá lè come back to his senses pẹ̀lú gàràgàrà tó kọ́kọ́ ṣe, tó bá lọ bẹ Pasuma, tó dọ̀bálẹ̀ báyìí, tí gbogbo wa rí pé àwọn èèyàn ní yes, wọ́n ṣe ń ṣe apology lélẹ̀, you are still going back there. You will have to go back to Alhaji Oriyomi Hamzat. Alhaji ní kọ́kọ́ a fẹ́ rí ẹ kó lọ bẹ àwọn àbíbá, káwọn àbíbá ọkọ̀ àtọmọ́wò mi níbi tó ti bẹ̀rẹ̀, kí gbéraga tó gbé ẹwọ̀ bí ẹ̀wù kó tó jọrọ ẹ lójú. You have to go back there. Ṣé báwọn kan lẹ́jọ́ bẹ̀rẹ̀, lẹ́jọ́ ń ṣe content creator tó jẹ́ káyé ọmọ ẹ̀gbẹ́ àkókò ẹ̀ máa ní talent? Ó ò tí ì kọ́lé, ó ti yá sáré dá gbogbo àwọn èèyàn yẹn nù. Irú ayé wo nìyẹn? Irú ẹ̀kọ́ wo ló gbà yẹn? Ṣé wọ́n ní pé òfò ní mọ́ lójú ọmọ aráyé? O rò pé ó fọ́ nì ní payé. Ìwọ náà tí wọ́n á realize pé ó fọ́ ní mọ́ báyìí. Mo rí fídíò tó ṣe, ọlọ́mọ aráyé, wọ́n ní wọ́n sẹ́ndì, ó ní wọ́n sẹ́ndì, ó ní wọ́n fàyè hàn ẹ́ nítorí wọ́n rí pé òmòore ni. Bọ́mọ aráyé gan ò sán ẹ̀ǹdì. Kò sẹ́nikẹ́ni tó jẹ́ pé wọ́n bá ṣoore fún tó bá fi ibi sún ẹ̀dá láyé, yóò padà jẹyún ẹ̀ ṣù. Òun la ṣe máa ń pariwo tá a bá rí ẹni tó fẹ́ fi ibi sólóore pé mọ̀mọ́ fi ibi sólóore, fọgbọ́n ṣe é. Bá a ṣe pariwo nìyẹn fún Muyideen. Muyideen o, Muyideen o, Muyideen, ẹjọ́ tó lọ ẹ tó ṣé ariwo yẹn tó dàbí Muyideen tí ò bá lè tètè lọ ṣe gbogbo tó yẹ kó ṣe, bó ṣe máa máa lọlẹ̀ nìyẹn. Bí ọ̀tá ẹ̀ ṣe máa máa lọ, bí ògo ọ̀tá ẹ̀ ṣe máa máa lọlẹ̀ nìyẹn tí ò bá tètè ṣe tó yẹ kó ṣe dìde fún. Àwọn kan wà lórí ìkànnì, wọ́n máa tẹ nìkan bàbẹ́, wọ́n máa tiẹ̀ bàbẹ́, wọ́n máa fẹ́ mọ́ra, inú á máa dùn. Ẹni tí wà lórí TikTok, ẹ jọ̀ọ́ bá mi power tap. Inú á máa dùn, wàá máa gan pa, wọ́n máa comment, "Ah, we love you, ah, àgbà tiẹ̀ wàá gba yìí èèyàn yá bọ́láyọ̀ láyọ̀ látúndé, baby láyọ̀ píọ́n, baby láyọ̀." Wọ́n á tún ṣe mọ́nì gàgàgàgàgàgàgàgà, inú ẹ̀ dùn. Gbogbo owó tó wá kó jọjà, ó ní wọ́n lù ẹ́ jìbìtì ₦7.4 million. Òròbá gbàlagbà ní òròbó gbọ́n ni yóò bá ní owó tọmọ kékeré bá kọ́kọ́ rí, àkàrà ni ó fi jẹ. Ṣé o rí pé ògbọ́n? Àwọn tó ń wù ẹ́, àwọn tó ń bó láyọ̀ fún ẹ, àwọn tó fi pé wọ́n wà lọ́dún ẹ ló ṣe fi wípé o ò ní ìdí àwọn èèyàn. Ó ti gbàgbé òwe Yorùbá pé bàbá rẹ ni bá rìn, ọ̀là òkè ń yá. Tó bá ti rẹ ni bá là, ọ̀là òkè ń yá. Ibi tó yẹ kó o ti pe ẹ̀dọ̀ àti òróǹro ẹ̀ wálé ìgbà tó ń ṣe gìràgìrà tí Oríyọmí ẹ̀yìn, kí ló jẹ́ Yínká Ayéfẹ́lẹ́ tó fẹ́ fi ẹ́ cascos. I will give you programs in all my radio station in Ibadan, Fresh FM Ibadan, Fresh FM Lagos, Fresh FM Abeokuta, Fresh FM Ekiti, Fresh FM Abuja, Fresh FM Zaria, gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́ Kaduna. Ẹjọ́ torí tọ́lọ́run sórí ọbí gan ò tètè ẹ ṣé Yínká Ayéfẹ́lẹ́ ṣé ẹ mọ̀ kò tètè ṣe kíni, kò yọwọ́ kúrò lọ́rùn ẹ̀, nítorí pé kò sẹ́ni tó máa ṣe ohun tí Yínká Ayéfẹ́lẹ́ ṣe fẹ́ ṣe ńgbà náà tí ò ní tẹ́bọ̀ bẹ́ẹ̀. Yínká Ayéfẹ́lẹ́ ó gbọ́n, ó yà tètè yọwọ́ pé no, tí má tiẹ̀ máa cascos pẹ̀lú Oríyọmí. Àwọn èèyàn náà jáde nínú wà náà jáde. Yínká Ayéfẹ́lẹ́, don't ever try it.
Ẹ kì í ṣọ̀tá. Bí nǹkan kan bá ṣẹlẹ̀ láàrin ara yín, ẹ wá bí àlàáfíà ṣe máa jọba ni. Àwọn ọ̀rẹ́ kan rẹ̀ ni àìwọ́ takọ́ta. Oní radio station tọ̀hún náà ní radio station, ojú ẹ̀ ojú ọ̀run tẹ̀yẹ fò láì fi ara láì fi kanra wọn. Oníkálukú máa jẹ. Ọlọ́run ọba mi tó ń sebẹ̀ kò kúrò ní ìdí kòkò ẹ̀fẹ́yìn méjèèjì. Ṣùgbọ́n Yorùbá ló gbọ́ wọ́n ní ìgbàlaṣọ ìgbàlẹ̀wù. Ìgbà kan náà wà tó jẹ́ wípé kò sí nǹkan táyé ń gbọ́ ní gbogbo Ìbàdàn àti environment ẹ̀ ju Fresh FM lọ. Níbẹ̀ lálọ́ ganu sí. Ó gbẹnu tán Báyọ̀ o. Kó tó kan Báyọ̀, ẹ rántí pé Splash FM náà nígbà tí Kọ́lá àti Báyọ̀, Kọ́lá o, Báyọ̀ o, wọ́n bẹ̀rẹ̀ ní Splash FM Lágẹ̀lú. Nígbà wọ́n bẹ̀rẹ̀ ní Fresh FM, ibẹ̀ náà ni Yínká Ayéfẹ́lẹ́ ti fà kan lára wọn tó mú wá sí Fresh FM náà dùn. Àgídìgbò náà dá tiẹ̀ sílẹ̀. Lẹ́yìn ìgbà tí Àgídìgbò dá tiẹ̀ sílẹ̀, ṣé ẹ mọye rédíò station tó ti wà? Bó lè ṣe yan máa continue lọ nìyẹn. Ọlọ́run ọba Elédùmarè tá à ń sìn tó ti dẹnu ní bùnbù, ó ti pèsè ohun tó máa jẹ síbẹ̀. Gbogbo iṣẹ́ tá à ń ṣe yìí, Ọlọ́run ti mọ̀ bó ṣe máa bá wa fi èrè sí. Ní ìsìn, ó wá jáde síta. Aládùn tó gbé ẹ wá ló tún jẹ́ iṣẹ́ ọ̀rọ̀ fún ẹ. Ká ló lọ tán láìṣe àtì ló wá jáde síta ló fẹ́ máa narrate ni. Ìwọ náà ò bá rí báwọn èèyàn ṣe máa ṣe gbàgbó fún ẹ. Sí inú aládùn gangan fúnra rẹ̀. Ìtí ò jẹ́ kí n sọ̀rọ̀ púpọ̀ ni pé aládùn pe àkíyèsí ẹ̀ sígbà tó ń ṣe garangara, tó ń ṣe wọ̀nranwọ̀nran nígbà yẹn. Aládùn náà ṣe ṣó tó sọ fún ẹ pé ẹ̀yìn funny thinker pé kò calm down, kò rọra ṣe. Àwọn èèyàn ò kí mọ̀ wípé ògo máa ń ran ògo lọ́wọ́ ni. Ẹ̀bùn tó olóòní ó lẹ́bùn lóòótọ́, ṣùgbọ́n àwọn kan wà tán lẹ́bùn jù ẹ lọ tí wọ́n dẹ̀ sì ní ìtẹríba. Thanks for the gift. T-Babes. T-Babs, God bless you. Thanks for the hand heart. Lọ sí Fresh FM tá à ń sọ yìí. Torí Ìbàdàn náà ni gbogbo ohun tí màmá fi júwe fún ẹ. Jẹ́ mú láti Fresh FM. Talent tó o ní, ṣé o ti ní talent tó Bámidélé ẹni ìtàn? Ẹ́ ṣé bob àbí ẹjọ́ kí ni nickname tẹ́ máa ń pe Bámidélé ẹni ìtàn? Ṣé bob àbí mi ìmọ̀ nǹkan tẹ́ nickname Bámidélé ẹni ìtàn, ẹni Israel làwa máa ń pè ní tiwa. Ṣé o ti ní talent tó Bámidélé ẹni ìtàn? Ẹjọ́ yìí tẹ́ wà ní Ìbàdàn, kí ni orúkọ ẹ tó máa ń pe kíní kan, ṣé bob àbí kí lẹ máa ń pe ẹni ìtàn náà? Ó rẹ̀ pé Bámidélé ẹni ìtàn. Ẹ̀yin tẹ́ wà Ìbàdàn, ẹjọ́ ẹ sọ fún mi, ṣé nob àbí bí ọmọ ṣàpò lórúkọ kan tẹ́ máa ń pè? Ó ní nickname kan tẹ́ máa ń pè. Ó tí ní talent tó Bámidélé ẹni ìtàn. Tí Bámidélé EOB, God bless you, God bless you ma. EOB, God bless you. Ẹ tí o ní talent tó. God bless you Johnson Ládàpọ̀ Kẹ́hìndé Ọlá Ọlátidébẹ̀ Ọmọṣaléwá, God bless you. Nikki Space here braiding, God bless you. O tí ní talent tó EOB Bámidélé ẹni ìtàn, o ò ní tó. Ṣé wọ́n ní kò mọ láyọ̀ ń bò ni? Bámidélé ẹni ìtàn wàá rí ó wà ní ọ̀dọ̀ Yínká Ayéfẹ́lẹ́. EOB ó dẹ̀ ń ṣe dáadáa. Ó ń wá sí Amẹ́ríkà, ó ń lọ Canada, ó ń lọ káàkiri. Gbogbo fẹ́ tó fẹ́ achieve, ó rọra achieve ẹ̀. Ó dá school sílẹ̀, communication kìíní kan school kan sílẹ̀, táwọn èèyàn ti ń lọ síbẹ̀. Tí wọ́n lọ ń ṣe course níbẹ̀, tí wọ́n study mass communication. Ó gba àwọn colleagues ẹ̀ Some of them are there tí wọ́n graduate, àwọn tó ní masters, àwọn tó ní gbogbo ẹ̀, ó gbà wọ́n síbẹ̀ pípọ́n máa lecture mẹ́. Ìgbà táwọn kan ṣe graduation recently, mo rí gbogbo àwọn lecturers tó invite wá. Onílé owó, God bless you, Olúwa ṣeun. Àwọn tó invite wá, àwọn lecturers ẹ̀, wọ́n wà ń bẹ̀. Commissioner for information, ta ló ń chat pẹ̀lú mi tó bá mi sọ pé I'm chatting with you? But I don't discuss anything. If anybody wants to talk to me, you send your voice note and don't come to me to come and beg for money. Mi ò gbọ́ mi anything that has to do with money, mi gbọ́ mọ́ lórí page mi. Ẹ jẹ́ ìsinmi, ẹ jẹ́ ìtún lálàáfíà. Ah, kí ló dé? Money, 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 money. Every week we máa ná owó more than 500,000. It's too much. The guy is doing well. Kò sí nǹkan tó fẹ́ achieve, Ọlọ́run ti ràn lọ́wọ́. Ó ń achieve ẹ̀ bó ṣe wáyé. Ó dẹ̀ wà ní radio station. Ṣé o ní talent tó ni? Àbó ní connection tó? Ṣàbí ṣé o ti rówó tó ni? Ìyẹn tó wá dùn ẹ́, wòlíì àgbà Délé ọmọ wòlíì. Ṣé ni mo ṣe wà yìí? Tí máa wo fíìmù wòlíì Délé, mo máa ń wá kiri ńbẹ̀, ẹ má bínú. Mi kàn máa ń láì bó ṣe máa ń kọrin yẹn pẹ̀lú àwọn tó máa ṣe yẹn. Mo máa Délé, mo like Délé gan. Màá block ẹni yìí, bó ṣe ń send message yìí ń disturb me. Then you send your voice note. You don't need money. Send your voice note. Ah, you saw me only o sọ pé mo wà lórí live chat and you are using message and messages chat to disturb me on my show. You are distracting my attention now. When you allow me to finish my show, better still. Délé ọmọ wòlíì, ẹ wò bí ó ṣe ń ṣe. Ṣé bí Délé lọ Canada? Ṣó disrespect wòlíì ẹ, àgbà wòlíì ni? Kò disrespect ẹ o. Lónìí tí Délé bá sọ pé òun ti fẹ́ kúrò lọ́dọ̀ wòlíì àgbà wòlíì tipẹ́tipẹ́, á ti lọ tipẹ́tipẹ́. Ṣùgbọ́n tó bá ti lọ, yóò lọ wórúkọ míì tí ó mọ̀ jẹ́, because ó tún lè mọ̀ jẹ́ Délé ọmọ wòlíì mọ́. Tú ẹni tá a ṣe mọ́ nìyẹn. Délé dẹ̀ hàn bù ara ẹ̀. Ẹ máa rí i pé tó bá fẹ́ ṣe birthday báyìí, wòlíì àgbà máa celebrate ẹ̀, ó máa gbé bẹ́ẹ̀sì owó, ó máa appreciate ẹ̀ because ó mọ̀ pé ó dúró ti òun. Àwọn àtàdẹ̀ like Délé, Délé aláìkẹ̀ nítorí pé òun combination àti wòlíì àgbà ni. Délé ọ̀nì sóhun kó máa ṣe kinní kan, ó lè má fọ́ nísìmí, ó lè má ní mí nísìmí wọ́n, nítorí combination wòlíì àgbà, igbó wòlíì àgbà, mo dẹ̀ máa ń like ẹ̀. Tó bá ti ń sọ̀dí wùkẹ̀wùkẹ̀ yẹn, èmi máa ń like ju àwọn ijó tó máa ń jó yẹn. Mo dẹ̀ like combination àti Délé tó Délé always ó máa ń disturb ẹ̀. Bí Ọlọ́run ṣe jẹ́ pé kánjọ rìn pọ̀ nìyẹn, kí ọ̀la àwọn kó lè là. Délé is making it gradually, gradually. Mo dẹ̀ gbàdúrà pé Délé ọmọ wòlíì, orí àkànkè wàá tún ní lárí ju báyìí lọ, because you humble yourself, Ọlọ́run á gbé ẹ sókè ju bó ṣe wà lọ. Gbogbo àwọn èso tó tara ẹ jáde, àwọn náà jẹ́ èèyàn láyé. Ó tí ì jẹ́ nǹkan kan, wàá jẹ́ èèyàn. Wòlíì àgbà náà ò ní dúró, kò ní dúró síbi tó wà takú, òun náà máa lọ síwájú sí. You guys are doing well. Àwọn méjèèjì, combination wọn, mo gbà tiẹ̀ bàjẹ́. That is life for you. Ẹ wo Jarvis àti Pella. Ṣe rò bórí Jarvis dàrú? Pella, mo máa ṣe fún ẹ ní a piece of advice before I go on my show. Ọ̀rọ̀ ẹ wà lára nǹkan tí mo kọ sílẹ̀. But combination àwọn méjèèjì yẹn, Jarvis, ó ṣòro fún Jarvis, find it difficult láti rìn jìnnà, láti sá fún Pella or láti má súnmọ́, torí gbà tí Jarvis táyé ò tí ì mọ̀ Pella, ó promote ẹ̀. Jarvis dẹ̀ mọ̀ọ́rẹ́. And today, ẹ wo combination wọn. Àwọn èèyàn, people like both of them together. Ṣùgbọ́n wọ́n ní títí ẹ other way round ni àwọn tẹ́ ẹjọ́ ń bọ̀, ó dà wọ́n nù. Tó o bá tiẹ̀ wá jẹ́ èèyàn, kó lóun wá ti bless ẹ, kó o ti wà okay. Iyún ò níbi tó o ti ń bọ̀. Yóò bá ló máa sọ pé tó bá gbàgbé orísun àgbẹ̀, kó o gbàgbé wọn, àwọn tẹ́jọ́ tí ń bọ̀ tó lọ ti ràn ẹ́ lọ́wọ́ nígbà tí ò sóúnjẹ, tí ẹjọ́ máa mu gàrí, tẹ́jọ́ máa rò pé kí la máa ṣe náà, ó já ṣe báyìí, já ṣe báyìí, ó dẹ̀ gbàgbé wọn just like that. Tó o tí ì ní.
Ó tiẹ̀ tí wàá lu òyìnbó rárá rárá. O ò tí ì rí 20 million. Ṣọmọ yìí tí Pẹ́lá ń rí ṣá? O ò tí ì rí 20 million. Ọ̀dà 7.4 ni wọ́n gbẹ́ báyìí tí gbogbo apá ti jábọ́. Sórí Ọlọ́run kàn fi owó tí wọ́n gbà yẹn, gbogbo nǹkan tó ní wọ́n ṣọ́ ẹ̀ǹdì yẹn, Ọlọ́run fẹ́ fi reset brain ẹ̀ ni. Kò sẹ́ni tó ń ṣe bàlàbàlà tí ò kí padà regret ẹ̀. I'm sorry to use Ọba Salo as a case study. Ọba Salo, tó bá ń gbọ́, kó la etí ẹ sílẹ̀. Ipò tí Pẹ́lá wà lórí afẹ́fẹ́ lónìí, ìwọ ló yẹ kó wà bẹ́ẹ̀. Ṣùgbọ́n ò mọ́ lò. Ẹ̀mí ìgbéraga lọ yọ kúrò. A sọ̀rọ̀ sọ́pótò. Ẹ̀mí àìmoore. Èèyàn fún ẹ lówó, wà jáde lórí social media, lórí TikTok, ó fọ àwọn ìṣe pè fún ẹ̀pẹ̀ burúkú burúkú. Ẹlẹ́gàn ló fún ọ. Yóò ṣe kíní kan ní kò ní ṣòfò, kò ní yóò dá fún tó mọ ṣe pè fẹ́ni tó ṣoore fún ẹ, lẹ́ni tó fún ẹ lówó. Bóyá olórin kan, bóyá Burna Boy àbí nǹkan ló fún lówó ńgbà kan, tó padà wá sórí social media, tó wá ṣépè fún, tó yẹ̀yẹ́. Mo ká mo wò báyìí pé ha, ẹ dẹ̀ máa gbàdúrà, ẹ lẹ́ ń wá láàánú, ẹ máa gbàdúrà pé káàánú wá ẹ rí. Ṣùgbọ́n nígbà tí àánú ọ̀hún bá dé, ẹ kì í mọ̀ ọ́ lò níjẹ́ ìṣogun ayé. Kò sí oye tí èèyàn lè fún ẹ. Tó bá fún èèyàn ní owó ìdásán tó o ti ṣiṣẹ́ owó sí ẹni yẹn lọ́wọ́, kò sí bó ṣe lè kéré tó àbí bó ṣe lè tóbi tó yẹ kó máa dúpẹ́ ni. Yóò bá gan sọ wípé ẹni tá a ṣe lóore tí ò dúpẹ́, wọ́n ló dàbí ọlọ́ṣà tó kóni lẹ́rù lọ ni. Tó bá ṣe ẹ́ lóore, tó o bá dúpẹ́ oore àná, wàá rí mi gbà lónìí. Tó bá tún wá dúpẹ́ oore òní, wàá rí mi gbà lọ́la. Ṣùgbọ́n èèyàn ọmọ ọ̀sìn, ọ̀rọ̀ yìí ò yé mi. Ẹ wo bí tí Ọba Sàló tó bá rẹ̀ lónìí. Ọba Sàló, ẹ Pẹ́lá lè sọ good English. Ó lè má jẹ́ graduate o, but he speaks good English. But Ọba Sàló, naturally, ohun tí ọ̀rọ̀ tí Pẹ́lá ń sọ yìí, naturally ló yẹ kí wọ́n máa sọ kò fi make owó. Ìgbà tí Ọlọ́run máa ń mọ̀ọ́mọ̀, mo máa ń sọ fún yẹn, tó bá fún ẹ ní ẹ̀bùn kan, tó bá fún ẹ ní talent, ẹ lọ wọnú story, gbogbo story inú Bíbélì. Tó bá fún yàn ní talent, tó bá ti rì mọ́lẹ̀, Ọlọ́run máa gbọ́, máa fẹ́ lómi ni. O ní opportunity Sàló pọ̀, nítorí pé ó ní ẹ̀mí ìgbéraga, kò ní ẹ̀mí téèyàn fi máa ń dúpẹ́, kò kí wọ́n appreciative, kò dẹ̀ mọ̀rọ̀ sọ, ó dẹ̀ máa ṣépè jù, èpè ńláńlá. You don't need it, èpè ńláńlá. Torí àwọn èèyàn kan wà tó yẹ kó máa wọ̀ ẹ́, tó bá ti ń ṣépè girimọ̀girimọ̀, wọ́n máa kó lórí iṣu ẹ̀ ni pé no, ṣe no, pé level àwọn ti ju kéèyàn máa ṣépè lọ. Kí ló dé? Ẹ lè ṣe show, ẹ lè ṣẹ̀fẹ̀ láì ṣépè burúkú burúkú. Àwọn èpè girimọ̀ girimọ̀, giriwo giriwo, àwọn èpè tó gbẹnu tán téèyàn gbọ́dọ̀ máa sọ àtàárọ̀ àtọ̀sán àtalẹ́, àwọn èpè àìjígbọ́ àìjígbọ́ sétí èèyàn, téèyàn bá fẹ́ wọlé sùn gan, èpè yẹn gan kò tún ní fẹ́ gbọ́. Èpè tó bá ń ṣẹ́ ti pọ̀ jù sa ẹ̀ Ọba Sàló. At the end of the day, nígbà tí ò mọ́ọ́rẹ́, nígbà táwọn èèyàn, ìgbà tí bọ̀bọ̀ olórin yẹn tó fún lówó, bóyá Burna Boy ni àbí ṣé Burna Boy lẹ máa ń pè ó rẹ̀ pẹ́ nìkan lára àwọn olórin ló fún lówó. Ìgbà tó lọ sórí stage tí bọ̀bọ̀ yẹn wá kọrin, ẹni pé wọ́n drag ẹ̀ bọ́lẹ̀, wọ́n lé bọ́lẹ̀, ó tún padà sórí TikTok, ó tún ṣáná sí láàbò, ó tún bẹ̀rẹ̀ sí ṣépè. Ilé ayé ò rí báyẹn. Béèyàn bá ṣe ẹ́ lóore, yẹ kó máa bọ̀. Ẹni tó fún ẹ lówó lọ́jọ́ yẹn, ó yẹ kó jẹ́ Ọlọ́run kékeré ẹni. Ó mọ̀ kan tó bá gbé lọ Ọlọ́run kékeré. Anybody tó bá ti ṣe nǹkan fún, ah, mo dúpẹ́ o, ẹ ṣé. Kó bó ṣe, ah, ayé tèmi, ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ kí ni, ah ah, owó yẹn o lè nírú ẹ̀ lápò bọ̀dímọ̀ tó ṣe máa ṣe pé, ah, ẹ̀yin tèmi lágbájá fowó sí inú ẹni yẹn agbádùn kó appreciate ẹni náà ni. Ah, èló ni mo dẹ̀ fún? 1 million ni mo fún. Tẹ bá ní bọ̀bọ̀ yẹn, ah, ó appreciate ẹ̀ gan, wàhálà, ó máa padà, ó máa ju 10 million sí ẹ.
Ní 1 million yẹn, ẹ kì í rí Pẹ́lá mi tó bá ṣe show. Tẹ́nìkan wá sọ pé, "Let me have your account," kí nìkan, I will give, no, I will give you 500,000. Hey, me? Ẹ wọ́n ní asáré lọ, asáré jọ lọ, àtúnjọ lọ, asáré padà dé kí náà. Ṣé kò ní ju 500,000 lọ ni? Bó máa appreciate ẹ̀ gan, inú á máa dùn. Are you kidding me? Are you saying the are you serious? Are you sure you are going to give it to me? You sure you give me? Ah, you give me? Inú á máa dùn. Tó bá dẹ̀ kọjú orí ẹ̀yìn méjèèjì sílẹ̀, máa wà wáyé sáà jù yín lọ. Ẹni tí ò bá ti mórè, bí ò bá múra dáadáa, irú wọn máa ń padà ṣubú ni. Mo bẹ̀ Ọlọ́run Elédùmarè fún ọba Sàló, kọ́lọ́run bá mi gbé ẹ dìde, kí Ọlọ́run bá mi fún ẹ ní second chance, kó o jẹ́ èèyàn nídìí iṣẹ́ tó ń ṣe. Ó wọ́n ní Ṣèyí Vibes ní á fún ó mi. Mo ṣàmọ̀ pé nìkan ni wọ́n ní kì í ṣe Burna Boy. Ṣèyí Vibes á dá fún yín, ọmọdálẹ́ Akórèdé. Mo ṣàmọ̀ pé kan lára àwọn olórin Ṣèyí Vibes ní. God bless you. Sórí ẹ̀yìn kí ló ń jẹ́ ẹ̀yìn ọba Sàló, àwọn ọ̀lẹ́tẹ̀ láàfẹ́, àwọn agbèfọ́ba ẹ̀ náà, kó o já wọn ní wọ́n ní. Tó bá ń train èèyàn, má train wọn láti jẹ́ bíi wild animal. Train wọn kán ní coxy. Àwọn náà tó ń tẹ̀lé ẹ̀ náà, torí àtijẹ àti mu, àtijẹ chicken àti Mr Biggs náà, wọn ò ní lè bẹ́ẹ̀ sọ tọ̀rọ̀, torí wọ́n lọ́lọ́run wọn. Ìwọ náà ti wá gbàgbé pé àwọn tó ń bó láyọ̀ fún, àwọn tó ń fún ẹ lówó yẹn, àwọn lọ́lọ́run kékeré tiẹ̀ náà. Tó bá ti ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, a máa dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn mi, because àwọn tó gbọ̀rọ̀gbà jí ẹyin ká, àwọn tó wà pẹ̀lú wa yìí, àwọn lè yan wa. Bí mo ṣe wá lórí afẹ́fẹ́ sí tí mo ṣe ń sọ̀rọ̀ yìí, tí mi ò bá rẹ́nì kankan wò mí, máa ti pa live chat, máa ti wọlé. Wọ́n ẹnìkan sọ pé Máyọ̀wá Ayọ̀mídé ní he should try and improve his English language as well. Kò ní láti improve English language kó tó jẹ́ èèyàn láyé. Nígbà tó wọ́n bá dé, tó bá fẹ́ lọ sí school, lè lọ sí school sí pé ìwé fẹ́ sórí. Kì í ṣe English language tó máa improve yẹn ló máa. Bella ò sọ English gidi náà. Ẹ mọye tó make ní man of the year ní Silverbird, tó gbọ́n ẹ̀ gómìnà gan wà mẹ́ẹ̀ tó jókòó síbẹ̀. Ṣebí àwọn English tàbọ̀tàbọ̀ yẹn náà ló ń sọ. Ó dẹ̀ mọ̀ sọ tàbọ̀tàbọ̀ ní. Ṣé wọ́n ní Bella ò gbọ́ English ni? Ó lè sọ correct English now. Ìgbà tó ń sọ correct English gan, ayé gan òwò now. Ọmọ bàbá professor tó ń sọ òyìnbó ń jẹta, tó ń juxtapose to interpose gbogbo àwọn òyìnbó gbogbogbò, ṣé ó gbóúnjẹ sórí table ni? English kan ló máa fóúnjẹ sórí table èèyàn. Àìmọye ẹni tí ò tiẹ̀ lọ school rárá rárá, tí ò tiẹ̀ lè fi díǹgò kan owó, tó dẹ̀ jẹ́ èèyàn nu ayé, tí ò sì ṣe é fọwọ́rọ́ sẹ́yìn. Àwọn òbí wa tí ò lọ school ni wọn, tó kọ́lé mẹ́rin, tó kọ́lé mẹ́jọ, tó ló nílé iṣẹ́ ńláńlá, tó gba àwọn èèyàn síbẹ̀ ńkọ́, tó sì padà jẹ́ èèyàn. Táwọn ọmọ gan tá tún tara wọn jáde gan, táwọn gan tún sọ pé àtúnrí nǹkan, sọ pé ń tá adé bá lélẹ̀. Làǹdẹ̀ náà, ó yẹ kí Làǹdẹ̀ ti make ẹ̀ ti pẹ́ before àwọn Pẹ́lá kankan. Làǹdẹ̀ ló ti kọ́kọ́ ń sọ àwọn English pé tí Pẹ́lá ń sọ yẹn o, òun náà mọ̀ ọ́ lò ní. Ó dẹ̀ pé wà káyìdèwé pẹ̀lú ìyàwó ẹ̀ àbí family matter àbí nǹkan mi kò tiẹ̀ yé mi mọ nǹkan tó wà tó ń sọ. Àwọn English tó ń sọ yẹn, ó yẹ kó fi make owó ẹ̀, ó tiẹ̀ sì make díẹ̀ bọ̀, ó yẹ kó ti jẹ́ lọ jù báyìí lọ. Pẹ́lá make good use of it. Who English help? Ọ̀gá tíṣà àìmọye. Ẹja fọ̀rọ̀ English lẹ̀, à ń sọ̀rọ̀ nípa ìgbéraga àti kéèyàn wà appreciative. Tí funny thinker àti show àti mo ti sọ example àwọn tí wọ́n appreciate, tí wọ́n rí nǹkan gbà. Ẹni tó ní ìgbéraga, mo mọ̀ pé ọba Sàlómi ìmọ̀ bóyá ó ti calm down báyìí o. Àtìgbà tí àwọn kan wọ́n ní wọ́n tí wọ́n ní wọ́n ta ń bọ̀ lẹ́sẹ̀, Ọlọ́run ni ò pa ẹ̀wọ̀n tójú ẹ̀ rí nínú téèyàn bá ti lè kó ẹnu ẹ̀ ní ìjánu. If you cannot zip your lip, ní tó máa ń ṣẹlẹ̀ sí wọn nìyẹn. Ẹnu gbàgàdà yìí, ẹ jẹ́ ká mọ̀ ṣẹ́ ká gbogbo nǹkan kan lèèyàn sọ. I can talk, I can talk. Gbogbo nǹkan kọ́ ló yẹ kó máa jábọ́ mbẹ̀. Funny Thinker sọ àwọn ọ̀rọ̀ tí ò yẹ kó sọ. Ó sọ̀rọ̀ sólórí ẹ̀, ó fojú olóore, ó fi gbolẹ̀. Now you are back begging for second time, second chance. You have to go to Alhaji Oriyomi Hamzat. Ó máa tán live chat fún wa fẹ́ rí sórí èyàn àwọn ìgbéraga tó ló fi bẹ̀bẹ̀ lọ́jọ́ kìíní àná. Wàá kó gbogbo ẹ̀ jẹ́.
Wàá kó gbogbo ìgbéraga yẹn jẹ, ìgbéraga tó gbé ẹ̀wọ̀ bí ẹ̀wù yẹn, wàá lọ bọ́ dànù. You will go and apologize to Oriyomi Hamzat properly, bí Táyé Currency ṣe padà sí ọ̀dọ̀ Pasuma Bàbá Wasila tó lọ apologize properly. That is how you are going to go back to Oriyomi Hamzat and apologize to them. Ṣùgbọ́n ara àwọn tó àwọn ladies yẹn, ó lè fi ìpojú wọn lọ lọ́jọ́ orí, I don't care, but nítorí wípé odò ẹ gbàgbé orísun sórí, tó bá tiẹ̀ máa fi àwọn ladies yẹn sílẹ̀ pẹ́ẹ́ níjọ ṣe mọ́, ìyẹn ò ní pé kí o má pè wọ́n, ìyẹn ò ní pé kọ́ ní production lẹ́ẹ̀kan. Ah, kí ni kan ṣe production wà, ẹ pè mí next báyìí, ó yẹ kí n dọ́dọ̀ yín, àbí ẹ wá dẹ̀dẹ̀ wá kí mi next week náà, ẹ wá sọ́dọ̀ mi náà, ok, màá wá, ẹ jẹ́ ká jọ ṣe nǹkan kan pọ̀, kí lájọ lọ, kí lájọ lọ, kí lájọ lè jọ pò pọ̀. Ìyẹn náà wà bẹ́ẹ̀. Ṣùgbọ́n ẹ ẹ̀ ní ṣe tó yẹ kẹ́ ẹ ṣe. Ẹ ò ní ṣe tó yẹ kẹ́ ẹ ṣe. Don't be rude. You have to go back to ṣé gbogbo àwọn tó ṣe ṣé wàá yàtọ̀ sí yẹn. Ṣùgbọ́n káwọn fans ẹ kan wà, àwọn ló puṣipuṣi ẹ, àwọn tó puṣipuṣi ẹ. Ṣùgbọ́n ẹlòmíì tó sá fún ẹ, ó lè jẹ́ pé Ọlọ́run fà jùlọ hàn ni o. Ẹlòmíì sá fún ẹ, Ọlọ́run lè ṣí lójú ẹ̀mí pé ìwà ẹ̀rẹ̀ ò dá. Ẹlòmíì sá fún ẹ nítorí pé Ọlọ́run ti sọ fún pé ìkan kan tó ti ṣe, ó ti wùwà kan tó kù díẹ̀ ta, ó ti support ẹnìkan tó yẹ kó support, ó máa já padà. Ẹlòmíì sá fún ẹ nítorí pé ó wá realize pé àṣeyàn burúkú ni ẹ, àṣewọ gangan ní ìkà tó ń gbénú ọmọ èèyàn, pé ah, ọmọ yìí tí mo dẹ̀ ṣe support ẹ̀ tó. Oríṣiríṣi nǹkan ló máa ń ṣẹlẹ̀ táyé máa fi ń padà lẹ́yìn èèyàn, kọ́lọ́ máa padà lẹ́yìn wa. So gbogbo àwọn tó ń bó láyàn fún gbogbo àwọn olólùfẹ́ ẹ tó fún ẹ lówó kó fi ra fóònù nígbà yẹn, tó ṣe kíní kan fún ẹ, kí ni wọ́n rò pé lè máa bí wọn nínú? Ìwà wo ni wọ́n rò pé o wù? Kí ló dé tí wọn ò bẹ́ẹ̀ sọ̀rọ̀ mọ́? Lọ jókòó kó o rò ó, kó wá padà sọ́dọ̀ wọn. Wàá kọ́kọ́ lọ apologize sí wọn, wàá kọ́ pè wọ́n wọ́n nà wọn. Àwọn tó bá mọ̀ pé o mọ̀ wọ́n délé, kọ́kọ́ dọ́dọ̀ wọn ná, bá wọn sọ̀rọ̀ lórí one on one náà kó tó wá gbé wá sórí social media. And I'm highly disappointed in you. Ìwọ tó ò tí ì lọ bẹ̀bẹ̀ tó ní ẹ̀ they should follow me on Facebook and kìíní kan TikTok, kọ́ follow ẹ. Ṣé o ti ṣe the needful ni? O fẹ́ máa cast, o fẹ́ máa sáré wọlé sí wa lára kó máa cast wa, àbí o fẹ́ máa enter wa? Kọ́ follow ẹ fún kíni? Ṣé o ti lọ ṣe the needful ni? Ìwọ kọ́ ló máa sọ fún wa pé ká follow ẹ. Torí ẹ bá ti pé, tó bá ti ṣe nǹkan tó yẹ kó o ṣe, tó o ti come back to your senses, táwa náà ti realize pé apology ẹ is really coming from the bottom of your heart. Ìwọ kọ́ ló máa sọ fún wa pé ká follow ẹ, wà la máa follow ẹ. You can't tell us what to do. You can't tell us what to do. Àwọn èèyàn béèrè pé kí ni wọ́n fẹ́ gain tó máa ń tẹ̀lé ẹ. Ṣé ẹ̀mí àìmọ́re èèyàn náà fẹ́ máa fi ṣe show fún wọn? Wọn náà ròdà alájú máa sọ pé àwọn tá a bá ti ń ṣe, bá ti wà lórí afẹ́fẹ́, ká máa mọ bá ṣe máa sọ. You are not worthy to be emulated. Àwọn tó bá emulate ẹ, ṣé kó máa máa hùwà aláìmoore ni? So don't tell us to follow you yet. Kí la fẹ́ rí bẹ́ẹ̀ tá a bá ń tẹ̀lé ẹ? Lọ ṣe the needful. Tó bá fẹ́ ká tẹ̀lé ẹ, nígbà tó bá ti lọ bí àwọn tá ní kó sọ, tó o bá ti ṣáná sí loud, tí wọ́n gan ṣe fídíò, a máa rí, a máa follow ẹ, because gbogbo wa máa fẹ́ mọ̀, gbogbo wa máa fẹ́ mọ̀ pé ah, bọ̀bọ̀ ibi tá a ní kó lọ, ó ti lọ, nǹkan tá a ní kó ṣe, ó ti ṣe. Ó get me? Wàá lọ bẹ̀ wọ́n nígbà táwọn náà tí wọ́n náà wá ti ń post àwọn videos ẹbí tó ti lọ bẹ̀ wọ́n, tó ti irú àbíbá yẹn, wàá lọ bẹ́ẹ̀. Ó lè kéré lọ́jọ́ orí, àǹtí àbíbá, àǹtí àbíbá lè kéré lọ́jọ́ orí, àǹtí àbíbá ò kì í ṣẹgbẹ́ ẹ̀. Ọjọ́ orí kọ́. Ẹni tọ́lọ́ bá ti ní kó tara ẹ̀, kó ti jẹ́ one or two things, ó ti one or two, ó ti jù ẹ́ lọ. Àná ní Mother's Day, gbogbo abiyọmọ ayé, gbogbo abiyọmọ ayé àti tọ̀run, wọ́n á gbàdúrà fún ẹ, wọ́n á ṣàdúrà fún ẹ, wọ́n á dáríjì ẹ. Wọ́n tiẹ̀ ti dáríjì ẹ, ṣùgbọ́n lọ ṣe the needful kí ògo ẹ kó lè padà jáde síta. Because bó ṣe wà yìí, ká ní ẹni tó sọ pé fẹ́ bẹ́ẹ̀ ṣe Canada, ká ní kò gbá ẹ ní 7.4 million tó ti wà ní Canada, ìgbéraga ẹ̀ bá ti pọ̀, kò sẹ́ni tó ní máa rí fín. Ṣùgbọ́n náà fẹ́ fi calm ẹ down ni. Ó kọ́ náà fẹ́ fi calm ẹ down ni. Ká ní ìwọ rí Canada yẹn lọ, ò ní padà wá sórí ìkànnì wa apologize náà. Àbó ti gbàgbé, àbó mọ̀ ni ò ní wá. Ká Bá ní change díẹ̀ lọ́wọ́, o ò ní wá sórí ìkànnì wá apologize. Kí wá ní possibility wípé tó bá fún ẹ ní second chance, tó bá wókè, tó bá ti wà òkè, tó bá ti rówó, tó rò ó ṣojú báyìí, tó bá ti fẹ́ gbàrún ẹ̀bà lẹ́ máa ń ṣojú àánú, tẹ bá ti yó tó ẹ máa ń dọkọ̀ mọ́lúwẹ̀ lọ́wọ́, ló ń ṣojú bẹ́lúbẹ́lú báyìí, ló ń wò gbẹ́lúbẹ́lú bí gúre bẹ́ẹ̀rì. Àǹtí ẹ̀mí bá wà active o, very very active. Ọmọwùmí gan wà active, gbogbo àwọn tó filẹ̀ gbogbo ló wà active. Kí ni chance wípé ńgbà tó bá assist ẹ tán, tó bá fún ẹ ní second chance tán, tó bá ti tó rí change díẹ̀ tó bá ti wà lápò ẹ, òtún ní máa gapá, kó tún máa root everybody, kó máa sọ àwọn olóore, àwọn ọpẹrẹ, àwọn olóore, olóore ò fún mi nílẹ̀ o, olóore fẹ́ gba tẹnu, ó fẹ́ gba àjẹlẹ, ó fẹ́ gbàjẹ lẹ́nu mi ni, olóore ṣe kíni kó fẹ́ sọra rẹ̀ dọ́lọ́ọ̀nù ayé mi, olóore ṣojú kíní kan, bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ rádaràda. Mo ní èé bí wàá torí Yomi Hamzat bá tiẹ̀ wà jẹ́gbẹ́ bẹ́ẹ̀ bá tiẹ̀ wà jọ́ rẹ̀, ó mọ̀ pé èèyàn máa ń dúpẹ́ lọ́wọ́ ẹni tó rò sùsù báyìí tó sì rore kan yàn pé lágbájá máa bọ̀ yẹn ràn lọ́wọ́, lágbájá máa bọ̀ wá mú nǹkan báyìí wá láì kéèyàn rore kan yàn, èyí ò mọ̀ dúpẹ́ lọ́wọ́ ẹni yẹn ni. Àkàmọye ẹ̀dá nírìn nínú ayé tó pé gbogbo àdúrà tó ń gbà lójoojúmọ́, Olúwa rán láàánú sí mi, Olúwa rán láàánú sí mi, Olúwa ṣàánú fún mi, Olúwa jẹ́ n ráàánú gbà, jẹ́ kọ́kùnrin ó ṣe mí lóore, jẹ́ kóbìnrin ó ṣe mí lóore, jẹ́ ẹ̀rín kan kiri gòǹgẹ́ oríire, Ọlọ́run mi ò tó lóore mi bá wà ń ta má jẹ́ wàá nulẹ̀ tí ò sí ìrore gbà. Ọmọ aráyé wá kọjú sí ẹ ṣe lóore, ó dẹ̀ tí a sáré di King Kong, funny thinker, òròbó funny. Ìwọ wá ní gbogbo ṣé òtó ṣe lónìí lórí pé òfò ni. Ìwọ náà rí pé látọjọ́ táyà àwọn èèyàn òbèrè orí pé òfò ni, because tó bá fọ́ọ̀nù yẹ káwọn èèyàn ti máa lo picture pé where is this guy? Ah, Funny Thinker, we are missing. Ṣọ́nà yóò ní ìsì ẹ, ayé òsì kì í jẹ́ àgbẹ̀fẹ́ lẹ́ṣin àná. Òun ló máa ń da kéèyàn máa wà active, kó máa wà relevant. Àdúrà mi ni pé kọ́nà fún ẹ ní second chance, ṣùgbọ́n the truth must be told. Ìgbéraga, ìwà ìmoore, àìkànìyàn sí. Lọ jáwọ́ gbogbo ẹ̀ kúrò. Ọlọ́run á jẹ́ kó máa ráyè kọjú sí ẹ ṣe lóore. Sórí wàdùwàdù ló fi jẹlé ayé. 7.4 million yẹn ó lè wà lápò ẹ̀, kó wà nínú àkáǹtì ẹ̀, kó o dẹ̀ travel lọ sí Canada. Oríyọmí Hamzat, kó jẹ́ pé ojú ọmọ o jẹ́ nìkan tó jẹ́ pé ara ẹ̀ balẹ̀, wàá lo connection Oríyọmí Hamzat, wàá travel lọ sí Canada, ò ní sanwó ticket pàápàá. Débi kí ló fẹ́ ṣe fún ẹ tó ní kó mú 7.4 million wá? Wọ́n ò bá lọ. Ó lè jẹ́ tó Oríyọmí Hamzat bá fẹ́ lọ sí Canada sí akọni akọni kan jọ gbà kan ṣe visa fún ẹ pé ah, ó ní nǹkan tó fẹ́ lọ bá wọn ṣe, àwọn jọ ń lọ ni, àwọn jọ ń lọ trip yẹn, wọ́n á fún ẹ ní visa. Wálé nìkan tó wá ẹ tó fún 7 million, owó mọ̀ ibi tó ní kò ti wá pàdé òun, ó mọ̀ pé guest house ni, ó gbé Range kinní kan, Range Rover wá, ó gbé kinní kan, èèyàn ńlá kan ló pè é. Àwọn tó wá gba tọwọ́ ẹ̀ lọ ni wọ́n wá sọ fún ẹ pé kó calm down, wọ́n wá fà jùlọ hàn ẹ́ ni. Ìgbà tó bá sà ló ń ṣe gàràgàrà, ṣé wò ó fà jùlọ hàn? Tọ́lọ́run bá jẹ́ kó rí second chance gbà, mo pray kó jẹ́ kó rí ẹ pé òótọ́ ọ̀rọ̀ mi ní mi ìfọwọ́ra ẹ lórí bẹ́ẹ̀ sọ̀rọ̀, torí ọjọ́ kìíní àná tí mo fọwọ́ra ẹ lórí bẹ́ẹ̀ sọ̀rọ̀, ò gbọ́. Mo tún jáde lẹ́lẹ́kejì, mo tún pàkíyèsí ẹ pé ajá tó máa sọnù ní gbọ́fèrè ọlọ́dẹ, kó come back. Oh down now, fúnra rẹ̀ ló kó sínú ó sì báyìí, fúnra rẹ̀ báyìí ló kó sínú pàkúté wa. A ti jèrè ọ̀rọ̀ lára ẹ̀. Orí bó ṣe wá gbẹ tọrùn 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 ẹ̀ wá rí goro. Orí báwọn ẹ̀ ṣe rí goro. Ṣé ká ló bá ti lówó lọ́wọ́, ṣé 7.4 million gbọ́dọ̀ jábọ́ lọ́wọ́ ẹ̀? Tọ́pọ́lọ́ máa ti bless ẹ̀ kó máa ronú. Ṣé Rupella tó ń gba ₦100 million, ₦100 million lẹ́ẹ̀kan, tó máa fún ní check 100 million lẹ́ẹ̀kan náà, ṣé irú ẹ̀ ní wọ́n sọ pé wọ́n gba 7 million lọ́wọ́ ẹ̀, 7.4 million, Rupella máa ronú? Àìpẹ́lẹ̀ tó máa lórí show tó máa sọ pé àwọn tó wà ní Libya tó sick yẹn, á ní òun fẹ́ send wọn, àwọn wọn máa sún wọn ní kò jọ kó yẹ pa wọn Kó fún wọn ní owó ticket, á dẹ̀ máa ra eight ticket, 800,000, á máa rà fún wọn pé you want to come back to Nigeria, you want to come back. Pẹ́lá á dẹ̀ máa rà fún wọn. Ṣérù yẹn ni wọ́n máa sọ pé wọ́n gba 10 million lọ́wọ́ Pẹ́lá. Pẹ́lá wa torí ẹ̀ ọrùn àwọn agùngòrò bíi gomagi. Torí pé ò tí arrive kó tó máa gbéraga. That's exactly nìyẹn. Ò tí arrive kó tó gbéraga. Òun ló rówó ra fóònù mọ́, òun ló tún ta fóònù pé o fẹ́ travel, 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 ọ̀lọ́ fóònù ló padà sórí social media káyé tó wá dánwó fóònù fún ẹ. Fóònù tẹ̀rẹ́rẹ́rẹ́ ló wà lọ́wọ́ ẹ̀. Ó tí arrive, ó wá lórí ibi dé sí, ó fẹ́ gbalé ẹ ọ̀dọ̀ ẹ alá ẹ kíní tó wà, ẹ aládùú tó wà, ẹ oníyàwó ò lè mọ gbé bíi lọ títí. Ìgbà tó dé láti Ghana, ọ̀dọ̀ rẹ̀ ló dé sí, ó fún ọ lóúnjẹ, ó fún ẹ ní kíní. Just look at your life. Tó bá ṣe dáadáa, ara pé wàá yọ bí. Tó bá ṣe dáadáa, tó ṣe dáadáa, tó bá orísun tó fi ń lọ jẹ́, ó lè jẹ́ irú àǹtí àbíbá àwọn àbí kó jẹ́ mọ́wùmí ló máa sọ wọn pé àdẹ̀lẹ́ nìkan tó lè bẹ́ẹ̀ ṣe travel nù, tó dẹ̀ máa mú ẹ dọ́dọ̀ ẹni tí wọ́n mọ̀, tí wọ́n rí rí, kì í ṣe òkú, kì í ṣe ghost, tó lọ kówó fún, tó rí wá, tó mẹ̀yẹn, tó lóò mọ̀. Bóyá lọ́lọ́ kúkú ń pa àkúkú mọ̀, bóyá lọ́lọ́ ń pa àkúkú mọ̀ pé wá fi bóbò wá lórí ìkànnì padà náà ni káyé tó lè sẹ́rí mọ́, kó tó máa dáwó fún ẹ. Kọ́nà mọ́jọ kọ́ máa ráyò dáwó ìbànújẹ́ fún wa, wọn dẹ̀ ní dáwó ìbànújẹ́ fún wọn náà. Wọ́n máa ìjọba rí ni tó ń jápó sáyà. Bẹ́ẹ̀ ni ọmọ Olúṣọlá Balógun, èló ní 7.4 million fún mẹ́tòrí ẹ̀ṣẹ̀ rẹ̀ léṣe, owó tí ò ralẹ̀ ibi pé yóò kọ́lé lọ́rùn wa ti gùn bí kò mọ́gí ló wá mi lólólóló lọ́rùn ló mú ìgbélégbélé lórí pé 4.7.4 million. Ibi tọ́lọ́run sì mú ẹ lọ, tọ́lọ́run sì máa mú ẹ dé lágbára Ọlọ́run. Ìwọ gan mọ̀ bùyàn 100 million, kó jẹ́ kó rí ẹ pé kó lọ lẹ́mìí ìtẹríba àti ẹ̀mí téèyàn fi máa mọ oore, ẹ̀mí ìtẹríba àtẹ̀mí téèyàn fi mọ oore. Ọlọ́run ní jẹ́ kó jábọ́. Wọ́n kàn gbẹ́ ìdílé lásán ni, Ọlọ́run ti jẹ́ kó gbẹ́ lẹ́nu. Wọ́n gbẹ́ ìdí lásán ni o, wọ́n ti gbẹ́ lẹ́nu. Mọ́mí Adéọlá, orí yín lẹ́ẹ̀kan. Abilékọ Olúwa lọ́pẹ́ ìyá tó lè wà nínú ọmọ náà, Rosemary Adéolúwa Adépọ̀jù, God bless you. Mo rí gbogbo yín o. Gbogbo ẹnikẹ́ni tí ò bá ti mọ orí, èmi ò kì í fẹ́ wọn ní sàkání mi. Ẹni Ọlọ́run gan ó kórìíra ẹni tí ò mọ̀ọ́re. Ọlọ́run kórìíra ẹni tí ò mọ̀ọ́re. Ó rí pé ò lè padà sọ́dọ̀ àwọn àbíbá ká nígbà tó lówó lọ́wọ́ tí ṣéǹjì díẹ̀ wà lọ́wọ́ ẹ̀ yẹn, irú àwọn àbíbá yẹn tẹ́tẹ́jọ́ mu gàrí tẹ́lẹ̀, ah, ayé mi ò tẹ́jọ́ mu kúlíkúlí, tẹ́jọ́ mu kúlíkúlí, tẹ́jọ́ mu gàrí, tẹ́jọ́ ń jẹ ráìsì kọ̀ọ̀kan nígbà tí ò tí ì sí kankan. Ká nígbà tó ní tọ́rọ́kọ́wọ́ tó wá ti ẹyọ pé àbíbá ìwà àti mọ́ mi àjẹ́ ṣá hundred hundred fún yín o, wọ́n tó ní seven point, ah, ẹ jẹ́ sáré fún yín ní kíní kan, àmọ́ ní ṣéǹjì díẹ̀ lọ́wọ́, ah, kíní kan àbíbá yẹ sáré fún yín ní kíní kan, jẹ́ fún 50,000 kó tiẹ̀ lọ́kẹ́ tiẹ̀ jẹ ráìsì mi lọ́rùn. Ókè, à ẹ ṣe bẹ́ẹ̀ jẹ́ fún yín, ó yẹ ṣe bẹ́ẹ̀, mo máa wá ṣe kàtẹ́ wá ṣeré jáde kíní kan nǹkan, mo bọ̀ wá sọ́dọ̀ yín. Ìgbà tó ń bọ̀ sọ pé wà níbi dé sí bàbá aládò tó ti bú owó tán lọ́mọ ẹ lára ni. Tí bàbá aládò bá wò wẹ̀, kò ní kò tiẹ̀ ní ràn ẹ́ lọ́wọ́. Èyí tí bàbá aládò ṣe interview ẹ̀ tó gbé síta kò ní ṣe rárá rárá. Ó mọ̀ ó ní ṣe rárá, ṣùgbọ́n nǹkan tó ṣe ìwòrò tó lọ́mọ ẹ lára ni. But advice èmi máa fún ẹ ni wípé kò tẹ̀ jẹ́jẹ́, please, tẹ̀ jẹ́jẹ́ o. Ayé ò rí bẹ́ẹ̀ bó ṣe ṣe yìí, bó ṣe tọ́pọ̀ orí yẹn, ayé ò rí bẹ́ẹ̀ bó ṣe múlẹ̀ ayé, ayé ò rí bẹ́ẹ̀. Just calm down. Ìyẹn jẹ́ number one. Lọ fẹ̀mí ìmoore hàn àwọn tó yẹ kó fẹ̀mí ìmoore hàn. Ní ìsìn òní kankan tó bá lọ ń bẹ̀bẹ̀ tó ń ṣe, ayé máa sọ pé àgbà tí òní kankan mọ́ tó ti padà sí tán, tí gbogbo ẹ̀ ti pa tó ti tán, ló jẹ́ kó calm down. Ayé máa sọ bẹ́ẹ̀. So the best thing, lọ apologize, kó dẹ̀ retrace the steps ẹ̀.
Ọlọ́run á ràn ẹ́ lọ́wọ́. Ẹni tó bá fẹ́ pè wọlé lè pè wọlé sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀. If you have one or two things to say, tẹ́ bá ti múra àti pè wọlé, tẹ́ bá need the phone number mi, just go to Google and say Iyalaje Courtroom Show phone number, ẹ máa rí mọ́. Bella, mo ní mo máa bẹ, mo máa advice ẹ kí n tó kúrò lórí ètò. Bí mo ṣe fẹ́ràn ẹ tó, mo love ẹ gan, ìwà àti Jarvis, ah, mo like ẹ méjèèjì. Inú mi dẹ̀ máa ń dùn tí mo bá ń rí ẹ. Bella ò ní jábọ̀ o, gbogbo à. Be careful. Ṣọ́ra ẹ. Ìwọ náà máa ń, o kì í ṣépè lálàbọ̀, ìwọ náà máa ń ṣàwọn ìpè díẹ̀díẹ̀. Go and stop it. Ìwọ àti Jarvis ẹ máa máa ṣeré, ẹ ṣàwàdà. Wà ní mo sọ sórí ẹ burú ni mẹ́rin wọlé kan. Please stop it. Òdìgbà tẹ́ ẹ bá fèpè sí tẹ́ ẹ ṣe kẹ́ ẹ tó fọ́ ni. Òdìgbà tẹ́ ẹ bá fèpè sí nǹkan tẹ́ ẹ ṣe ká tó like yín. Naturally we like you. Mo dẹ̀ rí pé o ti apologize fún nǹkan tó ń ṣẹlẹ̀ lórí the upcoming issue lórí social media tó gbẹ́nu sí. Please, lágbára Ọlọ́run, ọmọ aráyò ní kọjú ìjà sí ẹ. O ò ní rẹ́ni tó máa ṣọ́ ẹ́ ǹdì, o ò ní rẹ́ni tó máa pa ẹ́, o ò ní rẹ́ni tó máa mú ẹ wálẹ̀. Òkè òkè ni wàá máa lọ lágbára Ọlọ́run, o ò ní jábọ́. But be careful. Ẹni ayé ń fẹ́ ni ẹ, má jẹ́ káyé kẹ̀yìn sí ẹ. Ìwà ẹ àti ṣí ẹ ló máa determine bóyá kó máa ráyé fẹ́ràn ẹ àbí kó kẹ̀yìn sí ẹ. Ó mo rántí àwọn orin ọlẹ́sẹ̀ 13 tá a máa ń wò láyé ìgbà yẹn. Báyé báyẹn ni yóò ká máa ṣọ́ra, kàkéèpọ̀ Olúwa ò kò máa ṣọ́ wa, kó gbà wá lọ́wọ́ ọmọ aráyé, káyé máa kọjú ibi sí wa, àtòrí láyé. Ọmọ aráyé ò ní nà wá lẹ́gbàá, ọmọ aráyé ò ní fẹ́ gbà fún ẹ lóúnjẹ jẹ, kò ní fẹ́ gbà fún gbogbo wa lóúnjẹ jẹ. Ọmọ aráyé ò ní fẹ́ gbà fún wa lómi mu. Bella, please, mo mọ̀ pé o ṣì níyà, mo expect kí mọ́mí ẹ máa bẹ́ẹ̀ sọ̀rọ̀. Máa sórí, máa lọ sọ́ndà comment section náà o. Àwọn fans ẹ máa advice ẹ bóyá ò kí ń rí ni o. Ó máa máa tó sọ pé we love you, we love you. Wàá tún máa wo comment section, àwọn tó sọ pé don't do this again, stop this, stop this. Máa gbọ́. Lóòótọ́ ọmọdé ni ẹ́, Ọlọ́run ti ṣàánú fún ẹ. Mo dẹ̀ gbàdúrà wípé àánú yẹn ò ní dáwọ́ dúró, ṣùgbọ́n fúnra rẹ̀ má fọwọ́ ara ẹ̀ já rẹ̀ bọ́. Gbogbo nǹkan tó ń ṣe, ẹ má bá mi táàgì Pella o. Gbogbo nǹkan tó ń ṣe tó ń dùn mọ́ máa ráyé nínú. Mo gbà ládùúrà wípé Ọlọ́run ò ní kọ̀ dí àìmọ́ ṣe mọ́ sí ẹ, tí ọmọ aráyá wá fi kẹ̀yìn sí ẹ, kò ní jẹ́ tiẹ̀ lágbára Ọlọ́run. Pella, you are doing good, but be careful. Ilẹ̀ máa ń yọ o, ayé wá o, èèyàn wá o, ẹni tó bá ní kò sáyé, onítọ̀hún ti kú, wọn ò tí ì sin ni. Ayé wà, but please be careful. Ọmọ aráyé ò ní kọjú ìjà sí ẹ. Ìgbà míì máa ń wá, ẹ lè sọ̀rọ̀ kan dáadọ́ dàbí yẹ̀yẹ́, ìwọ lè má mìnà tó bẹ́ẹ̀ bọ́, tó o bá máa ronú dáadáa kó tó máa sọ̀rọ̀, wọ́n á yí ọ̀rọ̀ mọ́ ẹ lọ́wọ́. Kí lè ṣe pé wọ́n yí ẹ lọ́wọ́, wọ́n yí mọ́ ẹ lọ́wọ́ ni o. Interpretation nǹkan tó sọ yẹn ló pe gbà. Yorùbá bá kọ igbá, igba, ìgbá, ìgbà. Ṣùgbọ́n bó nígbà bá ṣe pé bẹ́ẹ̀ ló yẹ ká wá ṣe bá a pè é. Ṣùgbọ́n tó kọ tó sọ sílẹ̀ yìí náà, ayé máa padà tú káàkiri. And that is why you have to be very, very careful. You don't open your mouth and talk anyhow. Don't be too comfortable to think fast to realize how others are feeling. Tó bá ti fẹ́ sọ̀rọ̀ báyìí, tètè think fast pé ọ̀rọ̀ mo fẹ́ sọ yìí. Ah, please.
Ọlọ́run ti gbé ẹ̀gá. Ìwọ ló rè lọ́wọ́ o, ò ní jábọ̀ o. Ayé ò kì í yàgò fẹ́lẹ́ṣin àná. Nítorí pé Ọlọ́run sì ń ràn ẹ́ lọ́wọ́, òun ló fi ń rìn báyìí. Ò dẹ̀ ní jábọ́. Ẹ jẹ́ ká gba ìpè wọlé. Hello.
Hello, ẹ káàsán ma o, ẹ kú ètò.
God bless you, my sister.
Yes ma, mo fẹ́ dá sí ètò ni ma.
Ẹ bá wa dá sí.
Ṣé rí máà yẹn, iṣẹ́ ẹ̀ kò yàtọ̀ sáwọn tó máa ń mu gbaná. Real offender ni wọ́n, kò sí bẹ́ẹ̀ ṣe lè ṣe fún wọn tó, you will keep doing the same.
Ìyẹn funny thinker àbí?
Ìwà òfin sílẹ̀. Bẹ́ẹ̀ ni, ìwà òun foníwà sílẹ̀. Kò sí èèyàn tó bá help ẹ̀, he will still do the same thing again. Because ó wà entitled ingrate òun ni wọ́n. Kò sí nǹkan tẹ́ lè ṣe fún wọn, kò lè tẹ́ wọn lọ́rùn. Even the way he was speaking when he was asking for help àbí nǹkan kan, ẹ lè tell nínú bó ṣe ń sọ̀rọ̀ gan pé "Ah, ẹ máa help mi náà ni o, ẹ máa gbà mí náà ni o." No, it is not like that. Nobody is entitled to anything. Gbogbo wa la wáyé ayé láti wá ṣe ìwọ̀nba tọ́lọ́run fún wa lórí ọ̀fẹ́ láti ṣe. But táwọn èèyàn bá ti ní entitlement yẹn, wọ́n á wò pé ẹ ti ń bá ṣubú ní gbangba, àwọn èèyàn máa ní láti gbé mi dìde náà ní. No, kò sẹ́ni tó máa gbé ẹ dìde. Wá ọ̀nà tó máa fi gbéra ẹ̀ dìde, kó lọ bẹ̀ gbogbo àwọn tó ṣẹ̀, ṣùgbọ́n tó bá bẹ̀ wọ́n tán gan, he is not entitled to anything. Ẹ máa pé tó lọ mà.
Ẹ ṣé mà. Advice ẹ ti gbọ́n tó sọ. Inú wa àti ṣí ẹ náà ló fi ń sọ. So Pella, may God help you. May God help you. Ìwọ àti Jarvis, mo gbàdúrà fún Ọlọ́run á ràn yín lọ́wọ́. Jarvis should also learn how to speak, how to talk, how to relate with people. You guys are trying. Èèyàn kì í gbọ́n tán. No one is perfect. We are all working towards perfection, but we can never, never be perfect. But please, Ọlọ́run ti gbé yín ga. Then you are making it gradually. Mo dẹ̀ pé Ọlọ́run ò tí ì débi tẹ́ ẹ̀ ń lọ. Ọlọ́run ṣì máa bless yín ju bí tẹ́ ẹ wà lọ. Kékeré lẹ ṣì nínú oore tọ́lọ́run fẹ́ ṣe fún yín. But you have to make good use of what you have today. And gbogbo àwọn èèyàn tó wà lọ́dọ̀ yín, àwọn èèyàn tó ń follow yín, òun ló jẹ́ kẹ́ ẹ máa jẹ́ Bella, ló jẹ́ kẹ́ ẹ máa jẹ́ Jarvis. Because of your friends, your followers, not your family. Àwọn tó wà lórí social media lè fọ́ orí pé ìgbà tí o ti ṣe nǹkan tí ó yẹ kó wọ́n ti tètè yàn follow, inú ti ń bí àwọn èèyàn. Please, just try to retrace yourself and do the needful, please. Ẹ jẹ́ kí n advice Ọba Sàló tó bá máa gbọ́. Àìmọ̀rọ̀ sọ, Ọba Sàló ò bá ti lọ́gbọ̀n. Torí woman kan wà lórí social media tó like ẹ̀, ṣé ìyá ọ̀gbá àbí woman yẹn like ẹ̀ báyìí. Ìgbà kan abáyá yẹn jà, wọn náà ti tún parí ẹ̀ báyìí. A máa sọ̀rọ̀. You just need to learn how to talk, how to, you know, how to keep relationship no matter. You don't know how to keep relationship. You need to learn how to keep a relationship. Tó bá relate pẹ̀lú ẹnìkan tó lè pẹ́ ní yìí dáa, wàá try your best not to lose that person. You will try your best pé kẹ́ni yẹn kó lè máa like ẹ lọ. Orí wà lára àwọn ènìyàn. Ìwọ náà, Ọlọ́run á bá mi gbé e ga. Because bí tó wà, ẹ̀kọ́ ló yẹ kó wà, orí pé tí òun rákòrò báyìí ni. Ọgbọ́n tọ́lọ́run fi bẹ̀rẹ̀ fún yẹ kó ti ga jù báyìí lọ, Ọba Sàló. Ò nítorí àìkíyèsára, àìmọ̀rọ̀ sọ, àìmoore, àìwà appreciative. Nígbà tẹ́nìkan fún ẹ lówó tó padà jáde síta tó ṣépè fún, kò sẹ́nìbọ̀dì tó máa fẹ́ fún ẹ lówó mọ́. Ọ̀rọ̀ ẹ dàbí ẹnìkan lórí social media ni tó need assistant gbà náà láti sanwó ilé, làwa náà bá gbẹnu sí pé àánú ẹ̀ ṣe wá, abẹ́ni ṣe ń sunkún, ẹ jẹ́ ká bá dáwó ilé, la bá dáwó ilé fún. Kò pọ́sẹ̀ kan ló jáde ló fẹ́ bú mi pa. Èló ni mo fóun, èló ni mo dá, dọ́là mélòó ni mo fóun, kiri kan kiri kan. Látijọ́ náà owó mi padà sí mi lápò ni, torí èèyàn ṣiṣẹ́ kó tó rówó ni. Anybody tó bá fún yín lówó yẹn máa appreciate ẹ. Tẹ́ bá ti appreciate ẹni yẹn lè máa ṣe dáadáa. Olúwa ràn wá lọ́wọ́. Yeah, kí ló tún kù tá a fẹ́ mẹ́nu bà? Oríyọmí Hamzat, please. Tó bá ti wá, tó bá ti ṣe tó yẹ kó ṣe, tó bá ti bẹ̀bẹ̀ bó yẹ kó ṣe bẹ̀bẹ̀, ẹ.
Ẹ jọ̀ọ́, bá wa dáríjì.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wọlé Àgbà. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.